Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹgbẹ́ga, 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 bàbá ọba onílé ayọ̀ àgbẹ̀ga. Oní ní ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin. Adéjọkẹ́ Bákàrẹ̀ ló kí n káàbọ̀ sí orí ètò Ká Ṣàlàyé, àkọ́tún ètò èmi pẹ̀lú àwọn mẹ́wàá mẹ́wàá ní agodo ní sẹpẹ́sẹpẹ́. Ọláìdé àbí kò sí lórí ètò lẹ́nìí, ṣùgbọ́n Ọláyínká ń darapọ̀ mọ́ wa. Màmá, ẹ bá kára lé.
Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí, gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ire ayọ̀ lẹ máa máa gbọ́. Ọláyínká Àfọlábí lorúkọ mi, kò yí padà. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ẹ kú ìjókòó.
Babátúndé Àkàndé lórúkọ mi, ẹ káàbọ̀ sórí ètò.
Àbẹ́rẹ́ báyìí, ọlá ọlá ni Ọláyínká Àfọlábí, Ọláìtàn Àjífowókẹ́. Mo máa sọ kò tí ì fowó lẹ́yìn ìgbà ṣe bẹ́ẹ̀dẹ̀, kò tí ì ju nǹkan kan lẹ̀ lẹ́yìn ìgbà náà. Bákan náà ni Ọláìdé, ìyẹn tó rí ọlá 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 yàrá pé ilé adé báyìí lọ́lá wà, ilé ọlá báyìí náà ni adé wà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó jẹ́ kọjọ́ wa kójú wa kó rí Jímọ̀ nínú oṣù kẹjọ, oṣù kínní, new dawn, ìbẹ̀rẹ̀ ọ̀tun, ohun ọ̀tun nínú ayé gbogbo wa. Aníkàsìnmi fún pàtí ní ti Friday lè wọ́n tó wá máa fi ti ọ̀sẹ̀ tó ń bọ̀ nítẹ̀lé ntẹ̀lé ni. Ìyẹn lórí ètò Ká Ṣàlàyé lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá lẹ́ẹ̀kan sí, ó ti wà lórí Facebook. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ máa tẹ̀lé wa, àwa náà máa tẹ̀lé yín tó ra fẹ́ràn yín, kẹ́ máa kó wa jẹ ní wètìwètì pẹ̀lú ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ìpolówó èyí tó ní ìtumọ̀. Gbogbo iléeṣẹ́ ńláńlá, ẹ máa gbé ìpolówó ọjà yín wá sórí Kaftan TV. Àrí pé wọ́n ní ọmọ ẹ̀ta báyìí náà ló kọ́kọ́ tà, kọ́mọ ẹranko míì kó tó tà lọ́jà. Wàràwàrà báyìí làjẹ́ máa gbogbo ayín jẹ. Tẹ́ bá ti gbé ìpolówó ọjà yẹn wá sórí Kaftan TV, ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, àbọ̀ sórí agbami ètò ní rẹ́gí rẹ́gí lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká gba ibi ìròyìn wọlé nípa ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ìlú Màídúgùrí láàrin ọlọ́pàá àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Nígbà tí ìròyìn tó tàn jáde, ọ̀pọ̀lọpọ̀ òmìnir ló tún kọ wá nílùú Màídúgùrí lọ́hùn lọ́hùn.
Ìgbà tí èmi tiẹ̀ kọ́kọ́ gbọ́, ẹ̀rù bà mí torí mo rò pé bóyá ẹ̀sìn ìjà ẹlẹ́yàmẹ̀yà ni.
Ẹlẹ́sìn àbẹ́yà.
Mo wá rí Ìjà ẹlẹ́sìn sí ẹ̀sìn. Mo wá rí pé kì í ṣe ìyẹn, bí kò ṣe wípé àwọn ìjọba, àwọn tí wọ́n pè ní Geographical Information System department yẹn ló lọ wó ilé ìjọsìn kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Ecclesia Yahuwah ní tí wọ́n kọ́ síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti lọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé kò sí ẹni tí èèyàn máa fẹ́ ba nǹkan jẹ́ lóòótọ́ tí kò ní fẹ́ bara jẹ́.
Wọ́n tiẹ̀ ní pé wọ́n láwọn tó ní ilé ìjọsìn, wọ́n ní pé wọ́n ń lẹ òkúta mọ́ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yìí, pé láti ibẹ̀ náà làwọn náà fi wọ́n pé káwọn náà kán retaliate padà, wọ́n dá padà pé nǹkan tó ń ṣe fáwọn ẹni ní èèyàn kan ti jọ́lọ̀ ní pé tí àwọn èèyàn márùn-ún sì fara pa Ibi ìṣẹ̀lẹ̀ náà.
Wọ́n wá dá padà, Farapa, bẹ́ẹ̀ ni.
Ìṣẹ̀lẹ̀ ó jẹ́ nǹkan tó
Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ yìí á pé Gẹ́gẹ́ bí ilé ìjọ, a ti mọ̀ pé ilé ìjọsìn, bóyá mọ́ṣáláṣí ni o àbí church, kódà tó fi mọ́wọ́ iná sísan ẹ pé nígbà míì ló yẹ pé wọ́n máa lọ ń gé náà ilé ìjọsìn míì àbí nǹkan látàrí pé wọ́n sanwó iná. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, ìjọba náà yẹ kán kọ́ máa kò ṣe bóyá pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn kan sọ pé bóyá wíwó ni àbí kán kọ́kọ́ lọ bá wọn, wọ́n rí pé ilé ìjọsìn ni ọ̀tọ̀ àwọn náà wà pé ṣé àwọn ń tajà bí ìnàbà nǹkan tó máa lọ bá wọn tó sọ pé nǹkan báyìí, ẹ̀tọ́ yín kẹ́ ẹ ṣe fẹ́ san tí ilé ìjọba jẹ́ kẹsàn-án pọ̀ dídán àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, owó náà ni o, owó pé ẹ fẹ́ kọ́ ilé ìjọsìn, ẹ ti mọ̀nà tó yẹ kẹ́ ẹ tọ̀, ẹ tọ̀ pé ó yẹ kẹ́ ẹ lọ sí bóyá town plan ni o, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbà kó pé kó má di pé bóyá àwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú.
Ṣùgbọ́n Babátúndé, kì í ṣe pé wọn ò tí ì ní sọ fún wọn. Ẹ jẹ́ ká wo example àwọn ilé gan. Ìgbà míì wọ́n á ti sọ fún àwọn ará ilé yẹn pé à ń bọ̀ wá ṣe nǹkan báyìí, wọ́n á sì máa ṣorí kunkun. Èmi nígbàgbọ́ pé ìjọba ọ̀kan lè sáré gbé ìgbésẹ̀ kó má jẹ́ wípé wọ́n ti kọ́kọ́ fún wọn ní notice, ṣùgbọ́n wọ́n á máa wò pé wọn ò lè wo ilé Ọlọ́run ni. A máa ń fi nǹkan ní ìlú wa yìí, a máa ń fi nǹkan wé, a máa ń fi nǹkan kọ́ Ọlọ́run lọ́rùn àkọ́kọ́, a máa ń fi nǹkan falẹ̀. Irú ọ̀nà lọ̀rọ̀ NEPA tẹ́sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tẹ́ bá dé ọ̀dọ̀ wọn, wá ní ilé Ọlọ́run ni òta ló ń gbé bẹ̀, wọn ò ní fẹ́ sanwó. Títí kan mọ́ṣáláṣí, kì í ṣe ṣọ́ọ̀ṣì nìkan, wọn ò ní fẹ́ sanwó. Nígbà tó bá dẹ̀ ti sanwó, àwọn yẹn náà máa wà force láti jà, ṣùgbọ́n wọ́n á wá fi kọ́ Ọlọ́run lọ́rùn pé ilé Ọlọ́run ni, ta ló wọ́n á tẹ̀ máa tún preach fẹ́lòmíì, ó dẹ̀ di dandan kan já. Irú ẹ̀ ní eléyìí tó ṣẹlẹ̀ tí wọ́n fi fi ẹ̀mí ẹnìkan, wọ́n ti fi ṣòfò báyìí.
Irú nǹkan tó ṣe kọ́lọ̀ ń ṣàánú wa ni. Láti ẹnu agbẹnusọ gómìnà ìpínlẹ̀ Maiduguri, Borno lọ yẹn, Isa Gusau, ó sọ yìí pé ìjọba ti ní kí ọlọ́pàá kó tanná wo ohun tó ṣẹlẹ̀ lọ́kùnkúndùn. Ó tún bá gbogbo àwọn ẹbí tí wọ́n ní ìjàmbá àtẹni tó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n bá wọn kẹ́dùn. Ẹni tẹ́mi kàn tẹ̀ fẹ́ sọ ni a ti sọ púpọ̀ lọ́rọ̀ díẹ̀ náà, ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé nǹkan tẹ̀mí àti nǹkan ti ara a máa ń papọ̀ ni. A mọ̀ pé nǹkan tẹ̀mí òun ló ń darí nǹkan tara, ṣùgbọ́n nǹkan tó ní ṣe pẹ̀lú owó orí àtowó iná àtowó ibi tí nǹkan ẹ̀tọ́ ìlú, èmi ò wá mọ bí tó di pé àwọn ọ̀jọ́ wọn kì í fẹ́ ṣe. Kì í ṣọ̀rọ̀ Kìrìsìtẹ́nì nìkan àbí mùsùlùmí, gbogbo ẹ̀sìn pátápátá ni. Èmi ò tí ì mọ̀ nípa àwọn ti ẹlẹ́sìn ọ̀kan àbáláyé, ìyẹn títí wa tá à ń ṣe kán tó mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wá. Èmi ò tí ì fi bẹ́ẹ̀ ní ìbáṣepọ̀ tó lọ púpọ̀ pẹ̀lú wọn. Ẹ má gbàgbé, inú oṣù náà ní oṣù ìṣẹ̀ṣe, ìyẹn August, a máa mú ẹ̀kúnrẹ́rẹ́, a máa wádìí láti bá ìkan lára àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe, a máa bá wọn sọ̀rọ̀, a máa gbé wọn wá sórí ètò Ká Sálàyé. Tá a bá tẹ̀lé gbé wọn wá, à lọ bá wọn. Ẹ ní kò pẹ́ kò pẹ́ nínú oṣù yìí, ẹ máa gbọ́ láti ibẹ̀. Ẹ ká múra ká lọ sí ti ètò tó ṣẹlẹ̀ ní ti ọ̀rọ̀ àwọn tó ń fi ọ̀rọ̀ ojú omi, ọkọ̀ ojú omi ṣe ìdókòwò. Wọ́n ní pé ní márítáwọn tí ìjọba bá lè mójútó bẹ̀ dáadáa tàráàlú, àǹfààní ńlá ló máa wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àǹfààní wà fún àwọn ọlọ́jà kéréje kéréje tó jẹ́ wípé wọ́n ń ta ẹja, pé kí ìlọsíwájú lè dé bá wọn, nítorí pé tí ìlọsíwájú, àwọn nígbàgbọ́ pé tí ìlọsíwájú bá dé bá wọn náà ní ìlọsíwájú máa dé bá ìlú. Wípé àwọn ń ṣe ètò torí àwọn oní àwọn ní
tó ń ta ẹja.
Tó ń ta ẹja, tí wọ́n mú ẹja.
Tó ń mú ẹja nínú odò.
Tí wọ́n mẹ́ja tí wọ́n ń tà á fún àwọn èèyàn, pé tí a bá ṣàkíyèsí, ẹ rí i pé ní ayé ta wà yìí, kò sí irú ẹja tí ò sí ní ìlú yìí mọ́. So nígbà tá a dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, káwọn náà gbárùkù tí kò lè di ńlá.
Ńlá.
Torí ẹ̀ náà fi wá sọ fún ìjọba pé kán kún àwọn tó jẹ́ navy lọ́wọ́, pé àwọn nǹkan tó jẹ́ pé irinṣẹ́ tán lè máa lò tó jẹ́ tìgbàlódé, kí wọ́n fi kún wọn lọ́wọ́ láti jẹ́ pé, torí tẹ́lẹ̀ náà wọ́n ní ó ní àwọn orílẹ̀-èdè àgbáyé, ó níbi tó yẹ kí wọ́n máa ń ṣe ẹja lọ́jọ́sí, tó yẹ pé ẹja máa wà tó yẹ pé kò dìgbà tó yẹ pé wọ́n kàn jọ tán bá mú náà tán bá tó rí mu.
Ẹ tó bá fẹ́ ṣe lọ́jọ́ náà làbí rí tán kó wọ Nàìjíríà rẹpẹtẹ.
Ẹ tó wáyé pé orílẹ̀-èdè Nàìjíríà gangan ṣe tán ni, kò jẹ́ pé dandan láìṣẹ̀ máa lọ sórílẹ̀ òkèèrè pé A fẹ́ máa kó ẹja wá.
Táwa náà Lọ máa import ẹja.
Tá a bá lọ sí àwọn alẹ́ àwa náà ní Atlantic Ocean, ìlú òkun wa tá
Wọ́n ti ń lù ní jìbìtì bẹ́ẹ̀ dáadáa, wọ́n fi yẹn lù ní jìbìtì dáadáa. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ ní lára àwọn èèyàn mi tó wà ní òkè òkun, wọ́n ní nípa ti ọ̀rọ̀ ẹja ṣíṣe, púpọ̀ ọlọ́pàá àwọn ọkọ̀ ojú omi ńláńlá tó ń kẹ́rù wá sí ọ̀dọ̀ wa ń bí. Wọ́n ní èmi ò mọ, ó sọ ni o, ó ní ẹja tí ò bá gbé ìwọ̀n tó 10 kilo ní ọ̀dọ̀ àwọn, Àwọn ò kí ń jẹ, ṣùgbọ́n ẹlẹ́ja tá à ń jẹ ń bí ìsín ẹja ni. Ó wá ní táwọn ọkọ̀ yẹn bá ti ń bọ̀ ní ọ̀dọ̀ wa ń bí, ó náà ti ṣe àwọn ohun ìgbàlódé kan sísàlẹ̀ ọkọ̀ ojú omi wọn, ọkàn kẹja ní lọ́fẹ̀ẹ́ lórí omi wa, lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n sì ṣe ń kó báyìí náà ti ń ṣètò, wọ́n ti ń yọ sọ́tọ̀ gẹ́gẹ́ bí wọn táwọn náà sọ pé eléyìí ò yẹ ká tún jẹ́ kó ṣe díẹ̀ sí, ẹ jẹ́ á yan eléyìí, ẹ jẹ́ kí eléyìí sínú àìsì kó lè ṣe kó má ìpọ́n máa bàjẹ́. Ó ní ṣùgbọ́n àdọ́wọ́ mi àwọn ò nírú àwọn ọkọ̀ mi ojú omi wa mélòó ló ti ń kẹ́rù lókè òkun? Ọkọ̀ ojú omi wọn náà ló ń kẹ́rù wá bí àwọn òṣọ́kọ̀ ojú omi kankan tó ń kẹ́rù lọ́sàn tó máa ti wá ń bọ̀, wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe é. Kò tó wá dà kókò tó sí àmójútó pé àwọn ará bí o, ó dà pé wọ́n lù wá ní jìbìtì láti máa jí ẹja wa kó. Ọjà tó ń kó yìí, ó yẹ kó máa sọ ńgbà ó náà ní pé àṣẹ
Àti pé bóyá àwọn tó tún jẹ́ pé wọ́n wà ní tó ń ṣiṣẹ́ yìí, bóyá ẹ lọ ẹ ká má sọ pé bóyá ká ní pé bóyá ẹlòmíì ò ní mọ̀ tó tó.
Kò ní mọ̀ tó tó.
Bóyá ẹ mọ̀ pé àwọn míì ẹ tó bá lọ ṣe bóyá bíi forestry àmì ẹ̀kan tó yẹ pé ó ní òye fishery industry, wọ́n máa tún ní àwọn òye ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé pé bóyá àlọ́ kàwé kan jùjù lẹ́pọ̀ fi wà nídìí iṣẹ́.
Fishery or forestry, Ẹ máa gbàgbé pé a ní àwọn tó ń pe irú àwọn egbè ń sìn bàbá egbìn yẹ ẹ̀pẹ́, a máa ń ṣọdún ẹja lẹ́pẹ́ nítorí so kì í ṣe pé àwọn náà mọ̀, ṣùgbọ́n dàbí pé wọ́n ní ìyànjú tó ń gbà ní pé ká mú ọ̀rọ̀ ẹja, ẹ̀yìn ọ̀rọ̀ ẹja yìí Ká mú lọ́kùnkúndùn, ká má ṣe ká má dá lórí pé àròjẹ nìkan, wípé tí máa ti rí ìbá tó máa tí mo tà tó máa tí máa tà tó wá dí àwọlé sí mi ká mú jù bẹ́ẹ̀ lọ.
kí ìmọ̀ ìjìnlẹ̀ kún. Tẹ́mi ó jẹ, tẹ́bí mi náà
Ká mú bí iṣẹ́ gidi lójú.
Kí ìjọba Kí ìjọba mú lọ́kùnkúndùn wípé wọ́n máa níbi kan tó máa yà sọ́tọ̀ pé gbogbo ìgbà táwọn arábí bá ti kẹjà, káà náà tẹ̀ máa export ẹja alákó yàtọ̀ ká máa a lè máa export ẹja náà. Bó tẹ̀ jẹ́ pàǹsì ọ̀pọ̀ ló ń gbà tó kọ́ bẹ̀rẹ̀ ẹja catfish tó ń sìn káàkiri. Mo rántí gbà kan pé ó wọ́pọ̀ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe é, ṣùgbọ́n láyé òde òní nígbà tó máa tó dẹ̀ ó ní nǹkan tí mo lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹ̀ ní ojú òrè arákùnrin wa. Tẹ́ bá rí dààmú ẹja tó ní, ó fẹ́ tó bóyá 10 ibi tí mo dúró sí ìdá ní ọwọ́ ọ̀tún àtàpọ̀ tí mò ń wò lọ, ńlá ńlá dẹ̀ ni ó ṣe síbẹ̀, ṣùgbọ́n kíní yóò ṣiṣẹ́ mọ́ lórí kíni. Ìkíní, kò sówó láti tẹ̀síwájú. Ìkejì, ó jẹ gbèsè, bóyá ó ṣe àwọn ẹja ikú dànù.
owó tó sí
ààbò tó péye.
Kò sábò tó wá nípa àwọn tó wá ń rà lọ́dọ̀ àwọn gan, wọ́n ń rí èrè ju àwọn táwọn ń sìn lọ.
Táwọn ń ṣe wàhálà yẹn lọ.
Gbogbo orúkọ báyìí náà ló kọ nísìnyí tiwa. Àwọn tó mọ̀ nípa ẹ̀, tí wọ́n mọ̀ nípa ẹ̀, tó tún kà nípa ẹ̀, tó mọ bó ṣe ń lọ ní gbòòrò lágbàáyé, òun náà ń pe ìjọba sákà àkíyèsí báyìí pé kí wọ́n ràn wá ní ọwọ́ kan mú ní ọ̀kúnkúndùn lórí pé kí ẹja àti ìdókòwò lórí ọ̀rọ̀ àwọn nǹkan ojú omi, ẹja ojú omi, oúnjẹ ojú omi, kó lè jẹ́ kí ọrọ̀ ajé wa kó tún gbé pẹ́ẹ́lí sí i ju bó ṣe wà lọ.
Kó bẹ́ẹ̀ni.
Ìyẹn láti ní ká yà gàbàrà báyìí, ká lọ sọ̀rọ̀ pé ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ má yà kọ́ délẹ̀, ó ti ká wọn lára, ẹ ti tó ẹ kí ló dé ẹbílẹ̀ ṣé ẹ wà lè wé ni àwọn aráalé ti kọ́ ti tá ẹ rántí Ó yẹ ká máa rántí, tá a bá rántí bẹ́ẹ̀ kò ní dáa.
Ẹ ti jẹ́ ká rántí ìgbà tá a padà sílé ìwé.
Sanwó-Olú, Sanwó Èkó, Sanwó gbogbo ẹ̀ òun ló tún dára ẹ̀, Sanwó ẹ̀ ni wọ́n nítorí látàrí kí ni àfikọrin wọ́n tún ṣe ìgbọ́wọ́sókè ẹ̀kúnwọ́ fún ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ Èkó. Báwo náà ṣe wá ṣe, ìgbésẹ̀ wo ni wọ́n gbé?
Wọ́n ṣe àkọ́kọ́ ni wípé wọ́n pèsè ọkọ̀ wọ́n ní Local, mi ìmọ̀ bí mo ṣe lè sọ, ṣùgbọ́n tó ń kó ìdọ̀tí ní onírànpẹ́.
Kólẹ̀ kódọ̀tí.
Wọ́n ṣe 102 ẹ̀ àbí 102 ni wọ́n pèsè sílẹ̀ Tí wọ́n dẹ̀ ṣèfilọ́lẹ̀.
tí wọ́n tún ṣèfilọ́lẹ̀.
Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé àwọn máa yan àwọn aṣojú síbẹ̀ tó jẹ́ pé wọ́n máa máa monitor ẹ̀, tí kì í ṣe pé wọ́n kàn máa máa lò ó ní ìlò kòkànmí.
Ìlò Kòkànmí.
Wọ́n náà máa yan aṣojú síbẹ̀ tí wọ́n máa máa ṣe ìyẹn àkọ́kọ́.
Wọ́n tẹ̀ ti sọ bọ́n ṣe máa lo àwọn unit bẹ́ẹ̀ ni wọ́n sọ pé
Bọ́n ṣe
Unit tí wọ́n máa pín síbẹ̀.
30 unit pé wọ́n máa lọ síbi 12 cubic meter. Wọ́n sọ wọ́n ní ìkan 60 tó jẹ́ bí truck, àwọn truck yẹn 60. Wọ́n á ní pé kì í ṣe wọ́n jọ ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ Dangote láti lè pèsè àwọn nǹkan, àwọn mọ́tò yìí tó yẹ pé yóò mọ̀. Wọ́n pa àwọn tó wá jẹ́ tó jẹ́ tìjọba, wọ́n lọ àwọn ojú títì pópónà wa tó jẹ́ gbajúgbajà tá a mọ̀ káàkiri, àwọn náà máa ṣiṣẹ́ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ taládàáni pé.
Pé wọ́n á sì máa lọ sí àwọn bóyá bíi
Inú kọ̀rọ̀kọ̀rọ̀, kọ̀rọ̀kọ̀rọ̀.
Ó lè láwọn náà fi wọ́n gbọ́n àwọn yànjú àwọn ibìkan wà tó pé
Kọ̀rọ̀kọ̀rọ̀ bí ẹ̀kọ̀rọ̀, kọ̀rọ̀kọ̀rọ̀ bí bógijẹ, kọ̀rọ̀kọ̀rọ̀ bí.
Àwọn máa lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kọ́ lọ gbé drum síwájú rẹ pé ó di dandan.
Kan gbé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó di dandan fún gbogbo ìyẹn, yóò jẹ́ kí ìdọ̀tí àbí omi yalé, omi àgbàrá yà kó dínkù, kò ní sí pé
Má sí.
Ẹ tó bá máa dínkù náà, kán tètè lọ máa gbé.
Tó bá ń wà tí àwọn ilé iṣẹ́ ìyá aládàáni àti tìjọba tó ń mójútó dáadáa pé ilé kọ̀ọ̀kan ní dòrò níwájú ilé ẹ̀ lóṣooṣù tí kán tí máa jẹ́ kówó yẹn gún wọn pa.
Níwájú ilé ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan méjì ni mo fẹ́ lọ tó wọ́ nǹkan méjì.
Kówó yẹn máa pọ̀ jù,
Kówó yẹn máa gún wọn pa,
Àkọ́kọ́, irú mo fẹ́ kí ẹ má mọ ìdánmọ̀ ni mo dọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu, irú owó tí ojúlé kọ̀ọ̀kan ń san, mo ì sọ bóyá lórí rédíò program kan tí mo ti ṣètò tí mo sọ, mo nígbà tán ní kí flat kó máa san, ìgbà yẹn wọ́n ní ká máa san 750 lóṣù 2, á jẹ́ 1,500.
1,500.
Nínú ní flat ti tèmi, oṣù kan wọ́n lè má wàá gbélé ju ẹ̀ẹ̀kan lọ. Kì í ṣe pé bóyá ìkíní ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì náà ń wá ní ọ̀sẹ̀ méjì méjì òní wọ́n ń wá.
Wá lóṣù.
Yàtọ̀ sí yẹn, tó bá yẹ pé wọ́n ti wá ń wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ilẹ̀ tí mò ń jẹ tí mò ń tó ń jáde láti ọ̀dọ̀ mi, ọlọ́ọ̀bá ń gbọ́, kò tó polybag tó ń tà ń ₦10 ńgbà kan dúdú báyìí, kò jù bẹ́ẹ̀, kò tó. Tá a bá ti gbé síta lẹ́nu ọ̀nà ọ̀sẹ̀ yẹn, Wọ́n gbé, wọ́n ní wọnú ilé wa.
Wọ́n ní gbé.
Ìyẹn ẹ̀kan. Ìkejì, nígbà tá a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu pé kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní tá a bá gbé síta náà lè wọlé, tá a bá gbé síta wọn ò lè wọlé wá gbé ilẹ̀. Láti àárọ̀ aago 7 ò tí ì lù tí mo ti kúrò nílé, kí n tó wọlé bóyá aago 7 àbá aago 8 alẹ́. Wọ́n ti wá lọ́sàn-án àbá gbà tán máa fi dé, èmi ò tiẹ̀ wọ́n tí máa fi kúrò nílé, wọ́n tí lè dé. Báwo náà ṣe fẹ́ máa gbélé lé mi? Ìyẹn ẹ̀kan. Bóyá golo tán ṣe yìí, tán bá pèsè ẹ̀, ó máa rọrùn. Ẹ tó wá gbà, ẹ má tún gbàgbé pé tán bá ti pèsè ẹ̀ síwájú ilé, àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wà tó yẹ pé wọn ò ṣetán láti sanwó ilẹ̀ fún lọ́mà, ibẹ̀ náà máa jù sí. Bọ́lá ẹ̀ ti ń jù sí, táwọn lọ́mọ bá ti rí i pé ah, flat méjì ló wà nínú compound yìí, ẹ báwo ni ilẹ̀ wọn tó ṣe kú tètè ń kún báyìí, wọ́n á ti ṣe kí ni, wọ́n á tún ṣe gàyà, wọn ní tún fẹ́ gbé mọ́. Táwọn bá ti gbé, á tún máa jábọ́ sínú ọgbàrá.
máa dà sílẹ̀, Bẹ́ẹ̀ ni.
Òjò bá rẹ̀ tó rọ̀, á tún di gbàm rí gbogbo nǹkan yìí. Ó dàbí pé àti
pa fún oníkálukú kò ní sẹ́ni tí ó lọ máa gbé sínú
Wọ́n kàn ń pa ẹ́ṣẹ́ rí àwọn àgbègbè kan wà nígbà tá a sọ̀rọ̀ ń pa Mágòdó, a sọ̀rọ̀ ń pa LSDPC house, a sọ̀rọ̀ ń pa àwọn estate tó yẹ pé wọ́n ti wà ní ètò àti ìlànà àti ìbámu bíi GRA. GRA, àwọn ibìkan kan wà ní GRA tí ó bá ti ń ṣe pé kí ni mo gba GRA Ìkẹjà kọjá, mo gba àdúgbò kan kọjá, mi lè dárúkọ ẹ̀ torí kì í ṣe orí ètò kí làdúgbò ẹ̀ là ń ṣe lọ. Ààyè máa mú ètò yẹn àyè abala yẹn worí Ká Sálàyé torí ìdọ̀tí pọ̀, torí àti ìráwọn aṣojú ní àwọn ìpínlẹ̀ yòókù láṣẹ tí ìbẹ̀rẹ̀ sí máa sọ. Tábà ní ká máa sọ nípínlẹ̀ Èkó, ó pọ̀ rẹpẹtẹ. Nípa ti ọ̀rọ̀ kólẹ̀ kó dọ̀tí, ìjọba ń gbìyànjú, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Bọ́n ṣe ń gbìyànjú, èmi máa tún sọ iye tẹ́ ẹ̀ fún flat ó pọ̀ ju iye tí ẹ̀ ń fún àwọn bínú konú lọ. Wọ́n tún gbé láti 1,500, wọ́n sọ 2,400, 2,400 láì kólẹ̀ lé mi fún oṣù kan, 2,400. Tí má dájọ́ ẹ lọ́dọ̀ lóṣooṣù, ó ní iye tó máa jẹ́ lọ́dún.
Ẹ̀yin ẹ má rò bẹ́ẹ̀ bóyá
Ẹ jẹ́ kọ́ àwọn tó ń gbélé bínú konú kán wọ́n máa ṣe máa fowó kówó wọn.
Ìyẹn náà ni.
Kan dọ́gbọ́n bóyá tó bá ń gbé flat tó yẹ pé flat méjì ló wà ní compound kan, ó yẹ kó mọ̀ pé wọ́n lè jẹ iye tí wọ́n kàn ní pé ó bá ti gbélé flat, iye báyìí ló gbọ́dọ̀ máa san. Ṣé tó ń gbélé flat dáràn ni? Ẹ má jẹ́ ká gba.
A máa rọ ìjọba náà ni, a máa rọ̀ wọ́n pé kán jọ kán bá wa ṣe àmójútó ẹ̀, nítorí pé bí ẹ ṣe sọ yẹn, nígbà tí èèyàn bá kó ilẹ̀ sí inú ilé tó ti jáde látàárọ̀, báwo ni ó ṣe fẹ́ kó o? Mi ìdẹ̀rù pọ́n wá ní weekend.
Wọ́n wá weekend.
So báwo lẹni yẹn ṣe fẹ́ kó tí ó dẹ̀ sí èèyàn kankan nínú ilé?
Tí ò sí
Ilẹ̀ dẹ̀ máa kún, ó dẹ̀ máa dànù. Kò ní wẹ́ni yẹn lórí láti sanwó.
Sanwó, bẹ́ẹ̀.
Lóòótọ́, kí ìjọba kan jọ kán bá rọ̀ wọ́n ni lórí ètò Ká Sálàyé pé kí wọ́n bá wa ṣe àmójútó ẹ̀. Àwọn ilé bínú konú, bóyá owó wọn kó gbé pẹ́ẹ́lí níwọ̀nba, then àwọn tó jẹ́ ilé flat, bóyá nǹkan tí wọ́n máa ṣe ni wípé kọ́ máa wọlé, kó jẹ́ pé ẹnu ọ̀nà, torí pé wọ́n fẹ́ wọlé. Ẹwà àwọn tó ń já iná mọ̀nàmọ́ná, tí wọ́n bá fẹ́ já iná, tí wáyà yẹn bá ti kọjá bí gate yẹn, wọn ò ní gé. Òfin tán fún wọn ni pé kọ́ máa wọlé. Ọlọ́run má jẹ́ ká rógun àkóbá. Lóòótọ́, bóyá torí ìyẹn náà ṣe kí ń wọlé, ṣùgbọ́n wọ́n á ti bá àwọn tó ń gbé inú ilé yẹn sọ̀rọ̀ pé a fẹ́ wá ń gbà báyìí, ẹ lè máa gbé sí ẹnu ọ̀nà báyìí, tí aráàta mi ò fi ní lè máa dá sí i. Àrọ̀ ìjọba náà ni.
Bẹ́ẹ̀, àtijọba àti àwọn tó ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn tó ń ṣe kólẹ̀ kó dọ̀tí. Kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan, a mọ̀ pé irú iṣẹ́ báyìí náà ó wà nípínlẹ̀ Ògùn, ó wà nípínlẹ̀ Ọ̀yọ́, Ó wà nípínlẹ̀ Ọ̀ṣun káàkiri. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹni kí ló pa mí lẹ́rìn? Ọláìtàn ni ó ti bá yín jẹ́, ó ti bá àwọn onílé bínú konú sọ̀rọ̀ báyìí ni pé ká má fowó kóró lé wọn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń gbìyànjú bá tiẹ̀ ní ká má fowó kún, ṣùgbọ́n àná kó ìdọ̀tí tó pọ̀ jù. Tá a bá fẹ́ wò lè bínú konú, èrò pọ̀ ń bẹ̀. Ìyẹn la máa fi lọ sí nǹkan tí ìjọba ìpínlẹ̀ Èkó tó tún gba àwọn ìjọba, alága ìjọba ìbílẹ̀ ní ìmọ̀ràn lé lórí nígbà tí wọ́n ti ṣe ìbúra fún wọn lọ́sẹ̀ tó kọjá. Ní báyìí o, àyà wọn ó bẹ́ sílẹ̀, ó bẹ́ aré. Tó bá bẹ́ sáré náà, kò ṣe kíni?
Kò ṣiṣẹ́ ni.
Ètò tó tún jẹ́ kíni?
Bẹ́ẹ̀ni, ètò tó jẹ́ láti jẹ́ kí ara di aráàlú, pé láti ti fún àwọn aráàlú pé ìrónilágbára fáwọn tó wà ní ẹsẹ̀ kúkú wọn tó dìbò yàn wọ́n nípínlẹ̀ Èkó yìí. Bó tiẹ̀ yẹ pé a ti mọ̀ pé àwọn yìí ni àwọn yìí lọ súnmọ́ ìjọba àbílẹ̀ jù, àwọn yìí náà lẹ lè rí, tẹ́ lè súnmọ́, tẹ́ lè gbà gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ lágbègbè yín, irú báwo ni ìjọba àbílẹ̀ yìí ṣe gbọ́. Bí ìjọba àbílẹ̀ bá ṣe ṣe sí, bẹ́ẹ̀ náà ni àgbádùn àwọn ará tó ń gbé lágbègbè yẹn wọ́n ṣe gbádùn sí. Lọ́fi aṣọ kán ró àwọn tó wà ní agbègbè wọn, kí wọ́n ró wọn lágbára.
Kán ṣe oríṣiríṣi empowerment program láti jẹ́ kí í ṣe torí nǹkan méjì lọ ṣe sọ wọ́n, nítorí pé kí ìṣẹ́ àti àìní kó lè lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni kán ṣe fún wọn
Nígbà ó tó dẹ̀ nígbà tó jẹ́ pé tí wọ́n bá empower àwọn tí wọ́n ní iṣẹ́ lọ́wọ́, àwọn náà á rí owó díẹ̀díẹ̀, àti pé wọ́n á rí ìgbádùn pé àwọn dìgbò yan lágbájá wọlé, wọ́n á rí ìgbádùn ẹ̀ àbí wọ́n á rí dividend ẹ̀ pé ẹ̀hẹ́ pé àwọn democracy la wà, ibi tí government of the people, for the people, by the people. Wọ́n ní wọ́n ní
Àti gẹ́gẹ́ bí tán team tán ṣe náà tọ́lá láti jẹ́ pé àlàáfíà àti ètò ààbò àti ìdàgbàsókè ẹsẹ̀ kúkú ní nǹkan tán gbé tán fi gba àwọn ìjọba àbílẹ̀ nímọ̀ràn pé kán ró àwọn tó wà ní ẹsẹ̀ kúkú, kán ró wọn lágbára, láì jẹ́ pé kí òǹkàlùkù náà kó káàtó láti lè wà ní òmìnira, pé àkí téèyàn bá ní nǹkan tó lè jẹ, tó lè mú, tó ní nǹkan tó ń ṣe lọ́wọ́, tó ń wọlé, kò ní lè jẹ́ pé yóò sọ pé èmi mo fẹ́ lọ ẹja lọ dáná bí báyìí, ẹja lọ gba àwọn kan ń gorí bíríìjì lọ, ẹja lọ gba fóònù lọ́wọ́.
Tó mówó wọlé. Kò ní sí jàgídíjàgan, bẹ́ẹ̀ ni. Kò tẹ̀ ní Kò tẹ̀ wá nílé rorò kúrò.
Kò lérò pé ìyẹn nìkan wá tún kọ́ ni ẹ jẹ́ èrò lágbára tó ń sọ yìí. Tá bá ròyìn lágbára tí ò bá sí ìmójútó àti ìtẹ̀lé ń tẹ̀lé ẹni tá ró lágbára, bóyá alátìgbà tíjọba yìí ti bẹ̀rẹ̀, ìjọba àwarawa yìí ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lágbára ni wọ́n ń ṣe tá a mọ̀ tí wọ́n ń ṣe. Ara ẹ̀ ní empower ìbàjẹ́ 10,000 náà fáwọn ìyá lọ́jà, 10,000 tó dẹ̀ fún àmọ́ ibi tó dé. Nígbà tó bá ẹlòmíì tó bá kówó fún, aṣọ ẹbí ló fi ń rà. Ṣé èrò lágbára náà kọ́ wọ́n ṣàná èrò lágbára náà ni? Wọ́n bá sì tó rọ lágbára ₦10,000 tó fi lọ ra aṣọ ẹbí, èkó tó sanwó tailor 6,000.
Wọ́n á wò pé 10,000 yẹn ò tó nǹkan kan.
Ìyẹn bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ kò tó nǹkan kan náà sọ pé ìrólágbára rú èwo ni wọ́n ń sọ. Ẹ ti pàápàá ohun ìmáyédẹrùn ó yẹ kó wà ní ìjọba ìbílẹ̀. Tá a bá gbàgbé, nígbà tán dìbò ìtàn, ara nǹkan tá a sọ pé kí ìjọba ìbílẹ̀ máa ṣe òun ní ti ọ̀rọ̀ ìkólẹ̀kódọ̀tì, primary health. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ojúlé sójúlé. À ń pa nǹkan ní health officer. A máa à ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀.
Tá a mọ̀ sí wọléwọlé.
Bẹ́ẹ̀ wo tá a mọ̀ sí wọléwọlé láyé ìgbà kan. Ẹ à ń gbìyànjú láti bá wọn sọ̀rọ̀. Wọ́n jẹ́ àwọn pé àwọn ọ̀rọ̀ ìjọba wa yìí, àtàwọn tó ṣèjọba wọn ń sá láti wá sórí afẹ́fẹ́ láti wá sọ̀rọ̀. Ó là ń gbìyànjú, à ń gbìyànjú ká ṣàlàyé la pè ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa mọ̀ ńgbà tá à ń dàgbà, ńgbà táwa kékeré, tá a tún bá ńgbà tá à ń dàgbà, ọmọ wà sí wọn ọmọ kankan bẹ̀. Ń tọ́pọ̀lọpọ̀ wọn mọ̀ ju pé private hospital ọ̀pọ̀lọpọ̀ mọ̀, wọn mọ̀ nǹkan tó ń jẹ́ general hospital. Ilé ìwòsàn tán bí mi sí nígbà tí mo wà ní kékeré, mò ń wo fọ́tò ẹ̀ ní nígbà tá a ṣeré lọ síbẹ̀, ó ti pẹ́, ó ti fẹ́ tọdún 6, ọdún 7.
Tá a ṣeré lọ sí agbègbè ibi tán bí mi sí lẹ́gbẹ̀ẹ́, ó ìwà ń bẹ̀. Wọ́n ti kọ́ ìmí, wọn ti fẹ́ lójú o, ṣùgbọ́n ìgbọ́n yẹn sì wà ń bẹ̀, wọ́n dẹ̀ sì ń lò ó. Tẹ́ bá wọ ọbẹ̀, atẹ́gùn bẹ̀ gan yàtọ̀ sí èyí tó ń fẹ́ láwọn míì tí wọ́n kọ́ ẹ̀ tó náà bí mi sí ẹ fìyẹn lẹ̀. Wọ́n tà sọ ni pé bàbá wa Sanwó-Olú, wọn gba àwọn alága ìbílẹ̀ tí wọ́n ẹ̀ṣẹ̀ kíkú oríire nímọ̀ràn níbi ìpéjọpọ̀ ọ̀rọ̀, ìyẹn retreat tí wọ́n ṣe. Ibẹ̀ náà ti ń gbà wọ́n nímọ̀ràn àwọn nǹkan tó yẹ kó ṣe fún aráàlú. Àwọn kan náà máa ṣe lórúkọ ẹgbẹ́ ni. Tí wọ́n bá ṣe dáadáa, ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ẹgbẹ́ kan a máa gbá wọn dànù ni. Àwọn míì tẹ̀ tí ń dáná sun símbọ̀ àwọn ẹgbẹ́ yìí báyìí sí. Wọ́n gbà wọ́n níyànjú pé ká lè jẹ́ kí ẹgbẹ́ kó tẹ̀síwájú, ẹ ṣe nǹkan tí aráàlú ń fẹ́. Ṣùgbọ́n tí wọ́n ní kàn ṣe nǹkan táráàlú ń fẹ́, ṣẹ́yìn gan ro ìjọba ìbílẹ̀ lágbára láti ṣe nǹkan táráàlú ń fẹ́? Autonomy wọn tó ń béèrè fún ṣe ti ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká mú ká má sọ jù. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ìpínlẹ̀ Èkó ni.
Ẹ̀ẹ́dẹ́jì gbìmọ̀ aṣòfin ni òfin ti wà ní ọ̀dọ̀ wọn fúngbà díẹ̀. Wọ́n dẹ̀ ti ṣàgbéyẹ̀wò ẹ̀.
Wọ́n jókòó, wọ́n wò pé nǹkan tó tọ́ ni wípé ní ìsinyìí o, kò sí pé ẹ governor kan ti retire, o wá fẹ́ máa gba owó tàbí o fẹ́ máa lo mọ́tò tàbí ilé. Ó dẹ̀ èmi dẹ̀ rò pé ó dá lóòótọ́. Nígbà tí governor bá ti retire, tí ó ní tọ́ ní ó lẹ́tọ̀ọ́ sí mọ́tò mẹ́rin, wọ́n wá dínkù Lóṣù mẹ́ta mẹ́ta.
Lóṣù mẹ́ta mẹ́ta.
Àwọn wá dínkù wípé irọ́ o, mọ́tò mẹ́ta.
Ọdún mẹ́rin mẹ́rin.
Ẹ̀hẹ́n, kó tó lè change ẹ̀ fún wọn. Then owó tó ń gbà náà, wọ́n ní kó là sí méjì ni o.
Ní
pé 50% kí wọ́n là sí méjì.
Ìyẹn pension wọn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni wípé kí owó yẹn, torí owó yẹn kàn lọ sọ́dọ̀ tiwọn ni nígbà tó ti parí iṣẹ́ bó lọ sí ìjọba ni. Kí Wọ́n lọ sí aráàlú.
Ó lọ sí aráàlú. Fún oṣù 4, ọdún 8 péré.
Fún ọdún 8, ọdún 4.
Ó tó wà ní pension.
Ó tún wá wà ní pension, kí ló dé?
Kí ló dé?
Ah, Ẹ jẹ́ ká kí bàbá wa
Kí ló dé? Ẹ àwọn
Right Honourable Mudashiru Ọbaṣá tí wọ́n gbé ìgbésẹ̀ yìí.
Ọbaṣá.
Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe lágbára Elédùmarè, because owó yẹn náà tí wọ́n bá dínkù lóòótọ́, ó níbi tó ń lọ, àbí?
Ọláyínká, Ọláyínká, ní ti tèmi, ohun tó ń ṣe àwọn civil servant tó ń ṣe 35 years, ṣé wọ́n ní àǹfààní láti máa gba mọ́tò mẹ́ta lọ́dún mẹ́rin mẹ́rin?
Mo ń gbọ́. Wọn ò ní àǹfààní mọ́tò kan gan.
Fún 35 years ó ní o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ìsọta àwọn tó yẹ pọ́n director tó yẹ pé salary wọn gan fún 35, tí ó kàwé dé level pé 35 years tó fi di director tó fi lọ, tó ilé tó kọ́ pátápátá, ilé tíjọba bá kọ́ fún ṣán kọ́lé fún wọn ńgbà wọn lè kọ́ fún tó náà nǹkan ti kọ́lé bíi 10 kan tó kúrò ńbẹ̀. Òde àná gómìnà tó wá àti deputy tó sì fún ọdún 8 péré.
Tàbọ́dún 4. Ẹ jẹ́ àtẹ̀sọ́pọ̀
ọdún 4, maximum ọdún 8.
Ọdún 8.
Ẹ mọ oríṣiríṣi nǹkan tó ti máa ní wọ́n wá kọ́lé fún ní ìpínlẹ̀ Èkó àti l'Àbújá àti deputy àti ìyẹn ti pọ̀ jù. Ṣé a rí ibi tẹ́ ẹ dínkù sí gan kò jọ ó dàbẹ́ yẹn náà rò pé mọ̀kànmọ̀kàn ló yẹ ń kàn, èmi náà lè di gómìnà lọ́la, nítorí àwọn kìíní sọ pé kó jẹ́ 50%, ìkan wà tó yẹ pé right honourable ní kó jẹ́ 75%, tí ò yẹ kó jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé?
Ìkíní èwo ni àbúrò máa pààrọ̀ mọ́tò fún mẹ́ta mẹ́ta lọ́dún 4?
Kí ló dé?
Kí ló dé? Kí ló dé?
Which means à ń sì wọ́n lọ títí ayé nìyẹn náà.
títí Fún ọjọ́ ọdún 8 maximum náà fi ṣe. Tẹ́bẹ̀rẹ̀ gbàgbégbà tí ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ lè, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà fi àwọn kan tó wá ṣe ju bí ìpínlẹ̀ Èkó ṣe ṣe lọ, wọ́n tún fẹ́ lójú, ó tún bẹ̀rẹ̀
Tán bá tiẹ̀ ń ka iye tí wọ́n fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan pé àwọn gómìnà tó ti fẹ̀yìn tì tán máa ń sọ pé iye báyìí làwọn fún wọn lóṣooṣù àti lọ́dún, mọ́tò.
Kí ló dé?
Mọ́tò.
Tó bá ti kúrò ń bẹ̀, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀.
Wọ́n á fi ṣe furniture lé.
Ẹ gbàgbé, tó bá ti kúrò ń bẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣèbó lọ́wọ́ wá sí ìlú ni kí lè ń parọ́ fún wa? Kí lè ń parọ́ fún wa fún?
Wọ́n sọ náà ni pé nígbà tẹ́lẹ̀ mi bá kúrò lórí nígbà tẹ́ bá rí lẹ́yìn ọdún mélòó.
Kò ní kò ṣe kí ni?
Ó di
Irọ́ lẹ pa. Irọ́ ni.
Àwíjàre tó ń
Ó di mélòó? Èmi ò gbàgbọ́ nínú pé èèyàn ṣe governor ìlú kan ó wá ṣe tán, ó wá rí kò inú wọn ò dùn, irọ́ ni.
Kò sí àtàwọn tí Ẹ tẹ́ gbàgbé yẹn. Àtàwọn tó yẹ pé wọ́n ti sìn láti 1950 ká tó gba òmìnira tí wọ́n ti jẹ́, tó ti ṣe adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ti jẹ́, tó ti di òmìnira.
Councillor
Wọ́n sì wà lókè.
Ẹ lè rí kankan nù wọn tẹ́ máa ní pé ẹ rí wọn, àánú kí ló ń ṣe yín? Ṣé tòun fẹ́ ṣèyàwó ẹ, wọ́n fẹ́ báyàwó wọn ṣènáwó, wọn ò rówó tó kólẹ̀ ní àbí tí kìíní? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń darí wa nílẹ̀ ẹ̀sìn ìlú, ara yín lẹ̀ ń sìn.
Ara wọn ni o.
Àtàwọn ẹbí yín, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Bóyá àwọn councillor àti chairman.
Irọ́ ni councillor. Kí ni councillor? Kí councillor tó bá Tí councillor bá ti débẹ̀, ó ní nǹkan tíyàwó ẹ̀ gan gbà.
A lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Kánsẹ́lọ̀ lásán àwọn àásì yín mọ́, ẹ jẹ́ ká wò ó.
Kánsẹ́lọ̀ tó bá dẹ̀ wá kó bẹ̀ tí wọ́n rí tàánú ṣe, òun ló mọ nǹkan tó ṣe òun, kì í ṣe owó ìlú.
tó ṣe òun Ṣèbọ́dọ̀ fẹ́ sìlú ni.
Ẹ kì í ṣe owó ìlú lọ́ máa fi tọ́.
Lọ́ máa fi tọ́, kí ló dé?
Tó máa fi tọ́ títí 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 ayé tó máa fi kú. Kí ló dé? Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, àwọn civil servant tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun fún 35 years.
35 years.
Agídí Sanwó wọn fún wọn.
Agídí.
Agídí wọn fi ń
Pension ẹlòmíì orí ẹlòmíì orí ìlà ló wà.
Wọ́n wà lẹ́nu iṣẹ́ Wọ́n wà lẹ́nu iṣẹ́
Wọ́n sanwó. Ẹlòmíì ibi tó ti lọ sanwó pension ló kú, tó ti dúró tó fẹ́ san, wọ́n tó máa ń ṣèkàn, wọ́n ní verification, pension ní àkọ́wà ṣe verification. Ẹlòmíì orí verification ló wà tó kú sí.
Ló ti
Kí ló dé? Wọ́n ní gómìnà, àwọn gómìnà kò sí kankan ní wọn tó lọ tò kó tó gbowó pension. Wọn àti ẹ̀ lẹ́tọ̀ọ́ sí pension kankan. Ṣèbọ́ lọ sùn wọn náà fẹ́ sìn ìlú ni.
Wá ni.
Fọ́dún ọgọ́dún 10 pension, ẹ̀ lẹ́tọ̀ọ́ sí pension. Lórí ètò Ká Sálàyé, ẹ jẹ́ ká sọ ẹ ní ẹ̀tọ́ sí pension. Tẹ́ bá nírọ̀ lápá, ẹ kàn sí wa ní Kaftan TV, kájọ wa sọ lórí ètò. Ẹ gbogbo ìgbà náà máa fi kíní kó wa lẹ́ran lómi ọbẹ̀ lọ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká lọ sílùú ti àwọn tó ń ṣẹlẹ̀ láyé, ilé ìgbìmọ̀ ilé aṣòfin, ilé òfin àka àtọ general, Ministry of Justice. Ẹ má jẹ́ agbégbára wọn ó dà káwọn tó ń ṣẹlẹ̀ láàárín orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àti ilẹ̀ Amẹ́ríkà lórí ọ̀rọ̀ Abba Kyari tí ará ìjọba ilẹ̀ Amẹ́ríkà ní ẹ post ẹ̀ ránṣẹ́ sáwọn, tí kò bá lè wọ bàálù wá, ẹ post ẹ̀ fúnra, ẹ post ẹ̀ sáwọn pé a ti mú lọ́wọ́, ó yá, ó ní kẹ tẹ bá ti post ẹ̀ sáwọn, àwọn nǹkan tó yẹ káwọn ṣe kó wá jẹjọ́ ẹ̀ níbẹ̀. Kí ni Malami wá ń sọ yẹn? Kó tó sọ pé níjọ́ wò lásán lórí ètò náà, Wednesday, ẹ pé ó ní òun ò wọn àti kàn sáwọn ní tòótọ́.
Báwọn tí ì rí ìwé.
Náà tí ì ra wọn Ó ti wá ṣé ètò wa bá jáde ṣe ti rí ìwé yìí?
látọ̀hún.
Ṣùgbọ́n nísìnyí ó ní ilé ẹjọ́ ló máa ṣe, ló máa decide.
Ló máa tọ̀nà.
Ló máa tọ̀nà bí wọ́n ṣe máa ṣe é, pé àwọn sì ń dúró de ilé ẹjọ́ ó ṣe àtọ̀nà, bóyá wọ́n máa dá, wọ́n máa gbé lọ sí ọ̀hún, bóyá wọ́n máa post ẹ̀ ní o, bóyá wọ́n máa send.
Ṣùgbọ́n àwọn òròyìn oríṣiríṣi míì tẹ̀ tó jáde, táwọn kan tún gbé ìròyìn kan jáde lánàá ní pé Abba Kyari, pé ilẹ̀ Amẹ́ríkà ní pé FBI ní pé kò ní case kan láti
Èmi náà rí yẹn, ṣùgbọ́n ìròyìn ẹlẹ́jẹ̀.
Torí ẹ̀ àwọn wò pé irú
Èmi náà rí yẹn, kò ìròyìn ẹlẹ́jẹ̀ nítorí mo fẹ́ kà á délẹ̀.
Òfegè ni.
Torí àti ìmọ̀ pé irú ìròyìn wo tó nìyẹn náà.
Ìròyìn èmi ò tí gbàgbọ́ yẹn, ìròyìn ẹlẹ́jẹ̀.
Torí àwọn ò tí gbọ́ láti orí àwọn ẹ̀rọ ayélujára tí ó lẹ́sẹ̀ ńlẹ̀ tó sọ pé ohun tí wọ́n sọ, wọn tún sọ bẹ́ẹ̀ mọ́. Tó yẹ kó wọ́n sọ bẹ́ẹ̀ ni Attorney General yẹn, Malami, ò ní máa sọ yìí pé ilé ẹjọ́ ló máa ṣe ọ̀nà bí Abba Kyari tó ṣe máa dé ìlú Amẹ́ríkà. Àwa tí wàá sọ ń sìn, either by post, by sending, willingly, unwillingly.
Àbí by air, kọ́ fẹ́ látẹ́gùn.
Àwa ìjẹ́pọ̀ orí omi náà ni ó gbà dé.
Wọ́n ní pé Kó ṣáà ti dọ̀hùn ni, ọba àjàriwo bá.
Kó ṣáà ti dọ̀hùn.
Ṣùgbọ́n ṣé ẹ lọ́rọ̀ Abba Kyari, a máa mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wà lórí ẹ̀, torí tá a bá fẹ́ wò ó ní ti tèmi, má jẹ́ kí n sọ opinion tèmi, ìmọ̀ tèmi kò jọ nínú nǹkan ìgbọ́n ní kálukú náà ló láǹfààní láti sọ èròǹgbà tiẹ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká lè lè agbára tá a bá padà dé. Wọ́n ní ìlera lọ́rọ̀, ìlera ní kókó. Òun ni wọ́n gbéyẹ̀wò ní abala tí a fẹ́ fi kásẹ̀tò Ká Sálàyé lẹ̀. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, Kaftan TV Yorùbá, Ká Sálàyé ló sì wà lórí afẹ́fẹ́. Ẹ máa bá wa bọ̀.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tá a máa ń sọ nípa ọ̀rọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye nípa ìṣègùn Yorùbá, àwọn náà jẹ́ kan lára àwọn tí àjọ àgbáyé tó fọwọ́ sí nípa nǹkan tí wọ́n ṣe, nítorí pé ọ̀rọ̀ nípa ewé tegbò tá à ń lò yìí, ọgbọ́n àti òye àwọn tí wọ́n wà ní agbègbè náà òun ni wọ́n fi ń kó àwọn egbògi tí wọ́n ń lò láti ṣe ìtọ́jú Oríṣi àbí irúfẹ́ àrùn tí ó lè máa ṣe àwọn ènìyàn láwùjọ. Lónìí, lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Sálàyé, àwọn ti gbé ọ̀kan lára àwọn èèyàn wa tí wọ́n mọ̀ nípa bá ṣe ń fi egbòogi ìbílẹ̀ ṣe ìtọ́jú ara wa. Àwọn náà ni máa pè wọ́n dókítà ní máa pè wọ́n dókítà, ṣùgbọ́n máa pè wọ́n ní Dókítà Aliu. Mo pè wọ́n Ládéwálé, ṣùgbọ́n Adéyínká ni wọ́n. Wọ́n wálé, wọ́n wá sí àgọ́dọ̀ wa, ṣùgbọ́n Adéyínká lórúkọ wọn. Bàbá, ẹ bá wa kí àwọn aráalé ní tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, ní tológun tológun àti ní tìgèdè tìgèdè.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi pé a kú Jímọ̀ èní. Ọlọ́run á fi jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, àìsàn dẹ̀ ní fi ara wa ṣe ibùgbé.
Àṣẹ Elédùmarè. Ẹ àti wí náà nìyẹn, bó ṣe máa rí náà ló jẹ́ nìyẹn. A fẹ́ sọ nípa àtúpalẹ̀ lílo egbògi ìbílẹ̀ láti ṣe ìtọ́jú irúfẹ́ àkóràn àìsàn. Tá bá sọ nípa irúfẹ́ àkóràn, ara ẹ̀ náà ní infection wà. Jẹ́ kí n sọ lédè òyìnbó. Òun náà ló ring lẹ́ẹ̀kan a sọ. Now I will start with where after his greeting I will come in. Hello. Oh no, fóònù ẹ̀ ni. Yes, where should I come in? Okay. Time wa ti ń lọ báyìí sí. Babatunde, you are not going out again, abi? Ah, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ ẹ̀. Ó tí a fẹ́ gbéyàwó ní abala tí a wà yìí gẹ́gẹ́ bí ìṣe wa ní Ká Sálàyé. Bàbá ti kí yín báyìí. A fẹ́ sọ nípa lílo àtúpalẹ̀ lílo egbòogi ìbílẹ̀ láti fi ṣe ìtọ́jú irúfẹ́ àkóràn àìsàn. Àkóràn àìsàn tá à ń sọ yìí, bí a bá ká sọ lédè ètò òyìnbó, wọ́n pè ní infection. Oríṣiríṣi infection ló wà. A lè kó láti inú afẹ́fẹ́. Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́, ẹ jẹ́ kẹ́lẹ́ẹ̀dẹ́ fúnra rẹ̀ kó pẹ̀ẹ́dẹ́. Ẹ báwo ni a ṣe ń sọ nípa àwọn àkóràn àìsàn? Báwo la ṣe lè ṣàbápàdé ẹ̀? Àwọn òbò la ti lè ṣàbápàdé ẹ̀?
Pẹ̀lú bí orúkọ yẹn ṣe sọ, àkóràn, ohun tó wà contagious, ohun tá a lè kó látara nǹkan kan àbí látara èèyàn. Irúfẹ́ àwọn àrùn bẹ́ẹ̀ ni tí a lè pè bí infection, bí a sexual transmitted disease táwọn bàbá wa ń pè ní àtọ̀sí, nípasẹ̀ ìbálòpọ̀ pẹ̀lú ẹni tó ti ní irú àrùn bẹ́ẹ̀, àbí ohun tá à ń kó látara ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ẹni tó ti ní irúfẹ́ àrùn bẹ́ẹ̀, àbí tá à ń kó látara ẹranko èyí tó jẹ́ pé irúfẹ́ àrùn bẹ́ẹ̀.
Bí Ebola.
Ẹ̀bí Ebola.
Lassa fever.
Lassa fẹ́ pé ó ti ní àwọn ẹranko tí àrùn yẹn máa ń ṣe. Téèyàn bá wá ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹranko bẹ́ẹ̀, ó ti dandan kí irú èèyàn bẹ́ẹ̀ kí ó kó àrùn yẹn, àbí èyí tí ó ń wà nínú afẹ́fẹ́ tá ń pè ní airborne. Gbogbo àwọn nǹkan báyìí, ọ̀nà báyìí ni a ti lè kó àwọn nǹkan tí à ń pè ní àkóràn yìí. Tí èèyàn ò bá ti ní kankan ṣe pẹ̀lú àwọn tí wọ́n ti kó tàbí irú ohun tí ó ti kó, kó fọkàn balẹ̀ pé òun ò ní kankan ṣe bẹ́ẹ̀. Àmọ́ èyí tó bá jẹ́ pé ó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́, àfi kéèyàn ṣọ́ irú àgbègbè ibi tí irú nǹkan yẹn wà, tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, bí ìgbà kan tí ó ń ṣẹlẹ̀ ní àwùjọ àwọn China lọ́hùn, tó jẹ́ pé wọ́n fi restriction.
Èyí tá à ń pè ní coronavirus.
Before corona, nǹkan ti wá nígbà kan tẹ́ni pé wọn ò gbà kí àwọn ìran wọn wá sí ibòmíì, wọn náà dẹ̀ gbà kẹ́lòmíì kó lọ sí ẹ̀hẹ́n.
kó wá
Irú yẹn tó inú afẹ́fẹ́ ni, tó bá ti sín, tó bá ti wúkọ́, irú nǹkan báyẹn, èèyàn á jìnnà sí irú àwọn agbègbè bẹ́yẹn tó bó ṣe jẹ́ nìyẹn.
Ǹjẹ́ ó ṣeé ṣe ní ẹ̀yà wa níbi lẹ́yà Yorùbá adúláwọ̀ ká kó irú àwọn irú èwo la lè kó ní ẹ̀yà adúláwọ̀ ń bí?
N tí ó wọ́pọ̀ kó tó di pé àjọṣepọ̀ gbogbo ẹ̀ wá wọnú ara wọn, tó di pọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn òkè òkun ó ń wọlé ń bí, kò fi bẹ́ẹ̀ sí ohun tó jọ bẹ́ẹ̀, torí pé àwọn bàbá wa nílò ewé egbò tí wọ́n ń jẹ lóòrèkóòrè, ó ti dènà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan fún wọn. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ayé kó tó di pé ọ̀làjú yìí wá di ohun tó dà yìí, ilé kọ̀ọ̀kan ló fẹ́ẹ̀ ní igi níwájú Níwájú ilé wọn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó wọlé, àwọn nǹkan yẹn ti gbà á.
nílé wọn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa rí àwọn ìyá wa, wọ́n á fi èpo ọ̀bọ̀, ewé àkókò, wọ́n á fi sí ẹnu ọ̀nà Ilé.
ilé.
Gbogbo àwọn nǹkan yìí kò ní ṣe pẹ̀lú ẹbọ àbí òrìṣà. Medicinal aspect làwọn ìyá wa náà mọ̀ nípa ẹ̀, nítorí pé lára àwọn nǹkan tí wọ́n fi sẹ́nu ọ̀nà yẹn lọ́dọ̀ tiwọn, wọ́n bí lè pé antiviral ni àwọn míì. Ewé àkókò ń sìn, wọ́n gbà pé ẹ̀rọ ìgbóná ni. Irú tàgìrì bí ẹjú.
Báwọn tàgìrì yẹn ṣe rí?
Tàgìrì tó dàbí bọ́ọ̀lù, tó wá ní tó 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 ní Ara.
Èèyàn lè rí ní.
Ó wà lọ́jà, ó wà lọ́jà àwọn eléwé ọmọ, ó wà káàkiri.
Tẹ́ ẹ bá dé pé mo fẹ́ tàgìrì.
Kódà bí wọn ẹ̀rọ pé àdá púpọ̀ ní àwọn nǹkan yìí mọ̀, ọ̀pọ̀lọpọ̀ koríko tó máa ń tò lọ sí títì, ó máa ń wù lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tẹ́ pé táyè bá gbà tẹ́ pé á wà ń bẹ̀.
Ìyẹn tàgìrì yẹn.
So irú àwọn yẹn, àwọn ìyá máa ní kó fi sílé. Tó bá wà nílé, ìgbóná ò ní lè wọnú Ilé yẹn.
ilé wá.
Àmọ́ nísìnyí, gbogbo nǹkan yìí láti sọ di
Ẹ jọ̀ọ́, má bínú, ìgbóná yẹn kí ni? Ṣé ó ní èdè òyìnbó tá a fi ń pè ìgbóná kí n tó lọ sí ìbéèrè tó?
Measles.
Measles.
Tó bá sọ pé ìgbóná táwọn bá ṣe máa lò ní tó kó sínú pọ̀, irú àwọn measles yẹn, àwọn chicken pox, gbogbo ẹ̀ abẹ́ ìgbóná ni Yorùbá máa kó gbogbo ẹ̀ sí.
ló wà. Chicken pox,
Chicken pox, gbogbo àwọn pox oríṣiríṣi.
Pox, pox, pox náà ló wà. Ẹ jẹ́ ká wá lọ sí ìkàn ìta. Ẹ gbà tẹ́ ẹ ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ sọ nípa ìbálòpọ̀ àbí àwọn kan pé kinní kan ní infection nípa ara ajá, kò bá já lò pọ̀. Wọ́n ní pé èèyàn kan tọ̀ síbì kan tí ajá tọ̀ sí, ó wá kó ṣé ó ṣeé ṣe?
Àwọn kọ́kọ́ wà tó yẹ ní pé tá a bá gbé wá sí traditional medicine, ó ṣeé ṣe, àmọ́ tó bá gbé lọ sí science, science lè prove ẹ̀.
Ṣé ara ẹ̀ ní ti?
Irú ẹ̀ ní tí wọ́n pé àpẹẹrẹ pé ajá tọ̀ síbì kan, kéèyàn náà tọ̀ sí ibi tí ajá wà yẹn, ó ṣeé ṣe kó kó àrùn níbẹ̀, ní pé tó bá fẹ́ tọ̀, a máa rí àpẹẹrẹ àtọ̀sí, àwọn àpè ní àtọ̀sí alájá. Àmọ́ tó bá gbé lọ sí ọ̀dọ̀ àwọn olóyìnbó, àwọn gbà pé kò sí nǹkan tó ń jẹ́ àwọn nǹkan kan, kò possible lọ́dọ̀ títí wọn. Àmọ́ nínú ìlànà traditional medicine, a gbà pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun ló wà ńbẹ̀.
ló wà Ẹ jẹ́ ká wá mọ̀ báyìí pé irú àwọn àtọ̀sí lóríṣiríṣi, sexually transmitted disease, pẹ̀lú àwọn àtọ̀sí yòókù, ṣé ẹ lè ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan àti ọ̀nà téèyàn lè gbà láti kó àbí láti má kó?
Kó tó di pé ayé da tó dà sí, nínú ohun tó wọ́pọ̀ nígbà yẹn, àtọ̀sí jẹ́ kan. Olóbi jẹ́ pé àwọn bàbá máa ń pè ní àrùn gbajúmọ̀. Kódà wọn kì í wọn kì í búyàn tó bá ti ní, torí pé gbà tó bá nígbà náà, wọ́n gbà pé ọmọ jayéjayé ni.
Kí làwọn àpẹẹrẹ tán máa Tó bá ti Ṣọ́kùnrin nìkan ló lè kó?
Atọ́kùnrin àtobìnrin ni. N tó ṣẹlẹ̀ ni pé tí ọ̀kan bá ti ní àrùn náà, tó bá ní àjọṣepọ̀ pẹ̀lú ẹlòmíì láì ṣe pé ó lo rọ́bà àdáàbòbò, ó ti dájú gbangba gbangba pé ó máa kó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló ní tí ò mọ̀ pé àwọn ni, pàápàá jùlọ àwọn tó jẹ́ obìnrin wa. Ó rọrùn fọkùnrin tó bá kọ́tọ̀ sí léèrè láàrin ijọ́ 2 sí ijọ́ 3 kó rí àpẹẹrẹ pé nǹkan kan ti ń ṣòun. Kí làwọn àpẹẹrẹ tó máa rí ni pé tó bá fẹ́ tọ̀ fún àkọ́kọ́, á fi sensation pé nǹkan kan ń jóun ní gbà tó fẹ́ tọ̀ yẹn. Láti lẹ́yìn ìgbà yẹn, á di pé tó bá pẹ́ tí ò lògùn tó ṣe kó ṣe tọ́jú ẹ̀ tó, nǹkan funfun á máa jáde ní orí nǹkan ọmọkùnrin yẹn. Tó bá yá, ẹlòmíì máa bẹ̀rẹ̀ sí ní tọ̀ ẹ̀jẹ̀. Tó bá yá, bàbá àsàlẹ̀ méjèèjì á bẹ̀rẹ̀ sí ní wú.
Bàbá sàlẹ̀ méjì.
Tí ẹkùnrin á bẹ̀rẹ̀ sí ní wú. So bó bá ṣe ń pẹ́ tó náà lòun náà ṣe máa ṣéǹjì irú àwọn àpẹẹrẹ tí ó máa máa rí. Obìnrin kẹ̀dẹ̀rẹ́, ìdí tó fi jẹ́ kí àwọn obìnrin tètè mọ̀ tó pé wọ́n ti ní ni pé ọlá àpapọ̀ nínú wọn máa ń ṣe nǹkan oṣooṣù wọn. Tó bá di pé kinní yẹn ń dé percentage ẹ kó react lára ẹ̀, tó bá di pé ó ṣe nǹkan oṣù ẹ̀, tó di pé ẹ̀jẹ̀ wá, igbá wá, ó ṣeé ṣe kó tú kí lòdì yẹn wálẹ̀, kó tún bẹ̀rẹ̀ sí ní pick padà, nítorí pé gbogbo àwọn kinní tá à ń sọ yìí, nǹkan ẹlẹ́mìí náà ni gbogbo wọn. Wọ́n bá ṣe wá pẹ́ sí báyìí, bá ṣe gbà wọ́n tó, wọ́n ṣe máa yẹ́yin, tó máa bímọ, tó máa pọ̀ nínú wọ́n máa yọ Yàrá pálọ̀ nínú àgọ́ ara.
Wọ́n máa yọ yàrá, yọ pálọ̀. Nínú àgọ́
àgọ́ ara. So obìnrin tó bá jẹ́ pé irú nǹkan báyẹn wà lára ẹ̀, àtọkùnrin náà á máa feel pé inú àwọn adédé máa kùn, tí ẹ pé tó yẹ máa jókòó tì.
Obìnrin yẹn.
Yes, àtọkùnrin pàápàá, ẹ bẹ́ẹ̀ lè máa gbọ́ pé inú ẹni yìí ó ń kùn. Tó bá di pé fẹ́ ṣe nǹkan oṣù, ó lè kù ọ̀sẹ̀ kan lẹ̀ ni wàhálà máa ti Máa ti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pẹ̀lú inú rírun oríṣiríṣi, kí gbogbo ìgbà àyà ẹ̀ kó ga, oríṣiríṣi àwọn àpẹẹrẹ báyẹn.
Máa ṣe.
Tó bá di pé ọjọ́ pé náà tó yẹ kí nǹkan ìṣẹ̀lẹ̀, ó lè wá lọ́jọ́ kan, ó lè wá lọ́jọ́ 2 àbọ̀jọ́ 2 kó má wá mọ́.
Kí nǹkan oṣù yẹn wá lọ́jọ́ kan, ọjọ́
Ó lè wá kó ń fara pé kò jọ ẹ̀jẹ̀ tó yẹ kí ó wá, torí owó àwọn kan ti fọwọ́ pé nǹkan kan ti ń ṣe Àgọ́ ara yẹn.
àgọ́ ara.
Ó dẹ̀ wá burú débi pé ipa táwọn kìíní yẹn lè kó, ó kọjá bá ṣe fojú ẹjẹ́ fojú kékeré wò. Irú yálà ọkùnrin sì, tó bá yẹ pé ọkùnrin ò ká sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ń sìn tó yẹ pé àwọn ní gbajúmọ̀ àná lẹ́yìn pé ọ̀rọ̀ ìsétọ̀, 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 ìsétọ̀.
Ìsétọ̀ bí pé wọ́n nílé tọ́ dáadáa.
Prostate Ó wọ́pọ̀ ní ọ̀dọ̀ wọn nísìn.
ọ̀dọ̀ wọn báyìí.
Kí ló fà á jù pé ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tí wọ́n ń ṣe gbajúmọ̀ ọgbà yẹn ni wọ́n ti fara kó àṣà àwọn kìíní yẹn tí wọ́n dẹ̀ mójútó bó ṣe yẹ kí wọ́n mójútó tó. Gbàtí yẹn máa fi dàgbà lára wọn, òun ló ń bí kìíní ọ̀hún lẹ́nìí. So yẹn jẹ́ ìmọ̀ràn fáwọn ọ̀dọ́ ti sìn.
Kán ṣọ́ra.
Ká ṣọ́ra ṣe.
Ọ̀pá àyọnu wọn.
Kọ́ má padà fi lọ kó yọnu wá bá ara wọn.
Ìyàwó wọn nílé.
ìyàwó Wọn lé, kíyàwó náà dẹ̀ ṣẹ̀jọ́ kó ṣàánú bàbá oníbàbá náà, kó má lọ kó nǹkan láti.
Obìnrin ni mí, ẹ má ní bóyá mo gbèsè yín. Obìnrin kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin obìnrin tó wà ní ọkọ kó lọ máa
Tó ṣẹlẹ̀ ni pé kò ń ṣe gbogbo ẹnìkan náà ló ń kó láti ara ìbálòpọ̀. Ṣé bá rí pé tá bá fẹ́ gbọ̀nsẹ̀ àbá fẹ́ ṣe ẹ̀yọ́, bí ọkùnrin ṣe ń tọ̀ yàtọ̀ sí bí obìnrin ṣe ń tọ̀. Ọkùnrin ò ní risk púpọ̀ nígbà tó bá fẹ́ tọ̀ bí obìnrin.
Lọ́nà wo?
Ṣé mo ní pé dọ́kùnrin bá fẹ́ tọ̀, lórí ìdúró tó dúró sí ló máa ti tọ̀, kò ní kankan ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Àmọ́ púpọ̀ lọ́pọ̀ obìnrin máa padà dé.
Wọ́n máa bẹ̀rẹ̀.
Wọ́n máa bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ nínú wọn tí wọ́n ti ń tọ̀ yẹn ní bá ṣe ń tọ̀ sílẹ̀ ní kíní yẹn ń ta padà sí ojú ara wọn. Ó ní iye bacteria tí ó bá kíní yẹn padà ságọ́ ara. Tó bá dẹ̀ ti dìde, ó kọ̀ dẹ̀ wọ aṣọ sí àwọn ti lọ.
Ó ti lọ.
Ọjọ́ 2, ọjọ́ 3, ẹlòmíì dẹ̀ ti pààrọ̀.
Ìyẹn tó fẹ́ léwu díẹ̀. Bàbá wa ibà dátọ́mì náà, ẹ̀yin ará ilé, ó dàbí lójú pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú ní nǹkan tí à ń sọ. Àkọ́kọ́ ẹ̀ ní ti ọ̀rọ̀ bí a ṣe lè dẹ́kun kí àwọn infection kó má wọnú ilé. Wọ́n léwé àkókò bíbí tiẹ̀ ẹ ọmọọba ni mo yẹ kí n méwé àkókò ẹ, wọ́n léwé àkókò tàbí tàgírì, wọ́n náà lè fi sẹ́nu ọ̀nà. Tẹ bá délé mi, ẹ̀yin tẹ jẹ́ tèmi, tẹ bá délé mi lọ́yìn ọ̀sẹ̀ tó ń bọ̀, tẹ bá bà kì í ṣe pé mo lọ ṣẹbọ, mo lọ ṣògùn. Orí Ká Ṣàlàyé òní mo ti kẹ́kọ̀ọ́ nípa bí mo ṣe lè dáàbò bo ilé mi lọ́wọ́ àjàkálẹ̀ àrùn àbí àwọn àrùn àkóràn. Èyí tá a tún wá sọ kó tó nípa nìkan dá tọ́mì díẹ̀, ó ní tipa kíkó ìwà àrùn nípa ìbálòpọ̀. Ẹ̀yin tí màmá ìyàwó yín, bóyá ẹ ti ẹ nímọ̀ ẹ̀ lára báyìí, ẹ wá rò para ìyàwó rẹ̀ yín lẹ ti kó. Màmá ò lọ síta o, níbi tó ti ń tọ̀ ni wọ́n ti fara kásá. Ibẹ̀ la ní kí wọ́n dànù dúró díẹ̀ fún wa ná. Ẹ jẹ́ kí wọ́n béèrè béèrè báyìí lọ́wọ́ bàbá wa wípé nípa àwọn kòkòrò àìfojúrí, àti sọ ọ̀nà tó lè gbà wọlé nínú ibi tẹ́tí ṣàlàyé ọ̀nà láti dẹ́kun ẹ̀, ó ti jáde. Ǹjẹ́ egbògi ìbílẹ̀ torí ẹ̀ sọ lẹ́ pé àwọn tó ṣe gbajúmọ̀ lánàá, wọn ò ṣètọ́jú ara wọn dáadáa, ó ṣeé ṣe pé pọ́n wà lára àwọn tí wọn nígbàgbọ́ nínú egbògi ìbílẹ̀, tó jẹ́ pé egbògi ti òkè òkun òun ni wọ́n yàn láàyò, tí bóyá kò wá ṣe dáadáa ni o àbó ṣe dáadáa. Ǹjẹ́ àwọn egbògi ìbílẹ̀ ó ń ṣe àmójútó àwọn àrùn yìí lára?
Ká bá ní kàkà egbògi ìbílẹ̀ tí ebi tí ẹ̀ mọ̀ ta lè lò fún á àwọ̀ 200, àwọ̀ 200.
Oríṣi ẹ̀.
Lóríṣìí tí kan ò dẹ̀ jọ kan.
Kì í ṣe pé wọ́n máa lò papọ̀.
Wọ́n máa lò pọ̀, nítorí pé àrùn yìí, àrùn kan tó lágbára ni. Ó dà gẹ́gẹ́ bí ìgbà tí ìdun bá wà nínú ilé yàn.
Yáà yín dún.
Kí èèyàn wá lọ mú kerosene kó fọ́n sílé. Nígbà tẹ́ bá fọ́n kerosene yẹn, máa pé ìdun máa sá lọ, àmọ́ kò túmọ̀ sí pé ìdun yẹn ti lọ. Gbogbo ẹyin tó yé ló máa padà di ọmọ tó máa tún padà wá.
Kerosene sì lè pa ẹyin.
Kò sì lè pa ẹyin wọn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwọn àìrùn kòkòrò àtọ̀sí àìfojúrí bí wọ́n ṣe rí. Tí wọ́n bá kọ̀ sọ pé òun lo kinní kan pé lẹ́nu ìgbà tí mo lóyìí, ó dà ní pé mo ti ń tọ̀ geere, ó tún ti bẹ̀rẹ̀ padà. Kò rí bẹ́ẹ̀ o, torí pé àwọn náà máa sá fún oògùn ní kété tó bá ti po tí ń lògùn tó lágbára tó fẹ́ ṣàkóbá fún àwọn náà lọ wádìí kan farapamọ́ sí nínú àgọ́ ara wa. Bọ́dẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, kò ṣe pọ́ sùn, àwọn náà ń bá iṣẹ́ lọ ni, bímọ sí ni.
wọ́n tún
Pàtàkì ìjọba máa róye pé kìíní tún ti ń ṣòun ṣe àtúnṣe pọ̀. Olóbi jẹ́ ni pé èèyàn máa ń combine àwọn oògùn ẹni. Ó ti oògùn òyìnbó kan pàápàá, tó bá fẹ́ lo ẹni oògùn òyìnbó tó jẹ́ antibiotics, ẹ máa rí pé orúfẹ́ irú ẹ̀ ó pọ̀ jáǹtì rẹ̀. Ẹlòmíì ti lo Ciprotab, ti lo Augmentin, ó ti lo oríṣiríṣi. Àmọ́ lára nǹkan tó máa ń ṣàkóbá fún wa ni pé ó ní iye irú antibiotics tó bá oníkálukú mu, ìyẹn lọ́dọ̀ àwọn olóyìnbó, lára mu lọ́dọ̀ àwọn olóyìnbó. Àmọ́ ní ìwòsàn ìbílẹ̀, kò sí irú àwọn egbògi tí èèyàn fẹ́ lè lò, nítorí pé wọ́n máa ń compliment, wọ́n máa ń gbéra wọn, Gbéra wọn lọ́wọ́, wọ́n máa ń gbéra wọn lọ́wọ́, alátìlẹyìn ló máa ń jẹ́ fúnra wọn.
wọ́n máa ń gbéra wọn lẹ́sẹ̀.
Bí wọ́n àpẹẹrẹ sì pé èèyàn ní wá àìsàn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ohun tá a bá fi tọ́jú àìsàn yìí ni nǹkan tá à ń pè ní bàrà, ó máa wà nínú ẹ̀.
Bàrà.
Bàrà dàbí bọ́ọ̀lù náà, àmọ́ ara tòun ò kí ń rí ṣàkàṣàkà bíi tara tàgìrì. Òun ló ń fún wa ní ẹ̀gúsí tá à ń jẹ.
Ìyẹn máa korò díẹ̀.
Ó korò díẹ̀ báyìí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó máa jẹ́ kéèyàn gbọ̀nsẹ̀, èèyàn nílò kó má gbọ̀nsẹ̀. So tó bá mú bàrà yẹn àti oríṣiríṣi àwọn egbògi tí a fẹ́ lò pẹ̀lú ẹ̀, ẹ̀pà kún bàkà, oríṣiríṣi tó yọ, oríṣiríṣi, tá bá kó gbogbo ẹ̀ pọ̀.
Ẹ bá tẹ̀ dárúkọ ẹ̀, mo tẹ́ kọ́ bá sọ pé ẹ bá dárúkọ ẹ̀, nǹkan bá dárúkọ ẹ̀ kí ló àwọn àti táàmù.
Tá bá kó gbogbo ẹ̀ pọ̀ báyẹn, ó ní iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí oníkálukú máa ṣe.
Iṣẹ́ tí bàrà máa ṣe ń bẹ̀ ni pé kó lè jẹ́ kí èèyàn yẹn padà gbọ̀nsẹ̀, kó lè ya àwọn nǹkan yẹn kúrò. Àwọn ẹ̀pà kún àbíbàkà, àwọn abáwa la ọ̀nà fún àwọn nǹkan. Òbú òtóyọ̀, ìyẹn gẹ́gẹ́ bí salt.
Oògùn.
Òbú òtóyọ̀, ìyẹn bí iyọ̀ ló ṣe rí. Ìyẹn máa make agbègbè yẹn not conducive fún á lọ ní kó ìnira bá agbègbè yẹn fún àrùn yẹn.
Ibẹ̀ á fi
So bẹ́ẹ̀ ni àwọn egbògi tó kù dẹ́pẹ́, àwọn gangan ni ọmọ àdàgẹ́gẹ́ bí ọlọ́pàá táwọn bàbá wa lọ máa mú gbogbo wọn níbi gbogbo ibi tó wà. Àwọn kan wà nínú àwọn egbògi jẹ́ pé inú òfun làwọn máa tún lọ ṣiṣẹ́. Kí nìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn yìí, ẹlòmíì àti jókòó sínú òfun bẹ́ẹ̀ tó wọn kàn máa ṣayé.
Àti inú ṣàkì.
Àti inú ṣàkì, inú ẹ̀ tó wà nínú ẹ̀jẹ̀. So egbògi oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn, bí wọ́n ṣe kó pọ̀ yẹn lóníkálukú ṣe máa lọ síbi tó yẹ kí wọ́n lọ kí wọ́n ṣiṣẹ́. Àṣìgbọ́n yẹn làwọn èèyàn wá ní tó fi wò pé àwọn egbògi wa ò ní measurement àbí wọn ò ní dosage bọ́n ṣe máa ń ṣàlàyé. Ká tó ra sípótà àbẹ̀yọ kan, tẹ́ bá lọ kà á, ẹ máa rí iye content nǹkan tí tó kó papọ̀.
tó wà nínú
Tó bá wò ó sì, wọ́n lè sọ pé oògùn yìí ó contain lumefantrine, artesunate and artemether and kìnìkan kìnìkan.
Wọ́n wá sọ iye bóyá zero point
kìnìkan milligram, kìnìkan kìnìkan milligram. Bẹ́ẹ̀ ní olóṣèré lọ́dọ̀ tiwa. Ibi tó bá ti yẹ kó lo bàrà tí ò ju olórí kúnkún lọ báyìí lọ, tó bá lo báyìí fún èèyàn, ìjọ̀gbọ́n ti dé, wọ́gùn ò ní fẹ́ lò. Àwọn ní láti à kì í ṣàlàyé pé ẹ ìdí rẹ̀ tẹ́lẹ̀ fi gbọ́dọ̀ jẹ́ báyìí o, ìdí rẹ̀ òun ló fi dàbẹ́ ni pé wọ́n máa rò pé oògùn ìbílẹ̀ kò ní Kò ní díwọ̀n, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kò ní díwọ̀n.
Àwọn egbògi kan wà nínú àwọn egbògi wa tó yẹ pé tó bá lóhùn nìkan, mo ní fẹ́ dá ọkọ̀ tó yẹ pé àwọn èèyàn máa fẹ́ dán nǹkan mi wò. Tó bá kó sínú àpò, tọkọ̀ sọ̀kalẹ̀ báyìí, tí èèyàn bá lọ jókòó lé orí àpò ibi tó kó sí yẹn, ó kún fún bí ìṣẹ́jú 30 ìṣẹ́jú, ó dá mi lójú kó máa bẹ̀rẹ̀ sí ní gbọ̀nsẹ̀ láì lò.
Láì lò, tó bá kó sínú àpò, tó bá jókòó.
Àkọ́kọ́ jókòó lè kó mọ̀ tí ó mọ̀ pé tó gbé síbẹ̀ nìyẹn.
Tí ó
Àdámọ́tọ́lọ́ ń da nìyẹn. Bẹ́ẹ̀ irú àwọn egbògi yẹn sìn, ó wà lára nǹkan tó fi ń ṣe nǹkan tí wọ́n fi ń gbọ̀nsẹ̀ àbí tí wọ́n táwọn bá máa lò, kò ní ju bíntín nídìí wọn lọ.
Kò tiẹ̀ ní tó ti bàrà gan.
Bàràkẹ́ kínkín ní báyìí. Ẹni tí ò wá mọ irú ìdíwọ̀n irú ẹ̀, tó kọ̀ lọ sọ́jà àbí kọ̀ lọ rí lórí Google àbí ibì kan, ó kàn sọ pé wọ́n ní kinní máa ń ṣe nǹkan báyìí. Èèyàn pè mí láti Italy, ó ní pé kí báwọn lọ ra egbògi yẹn.
Ó rí lórí Google.
Ó ní pé kí lọ báwọn ra egbògi yẹn. Kí ló fẹ́ fi ṣe? Pé kí n báwọn send it to àwọn ní cargo. Nígbà tí mo dé, ní pé èlò fẹ́ rà, ó ní bí ó ní 3,000 àbí 4,000. Mo ní, ha, kí ló fẹ́ fi ṣe? Ó náà ló da fún jẹ̀díjẹ̀dí. Ha, mo ní ọwọ́ ìka kan tó bá rẹ́ sómi, tó bá mú, òní lọ bí sẹ́ńjọ́ kejì. Abẹ́lẹ̀ ìdásó níbi 3,000, 4,000 tó fẹ́ fi ṣe, máa ṣe. Tó bá jókòó jẹ̀dí ló fẹ́, egbò báyìí, egbò báyìí, mo lè bá ẹ̀ ṣá, kò gbé yẹn sọ́dọ̀, kó máa mú. So àwọn èèyàn wa ló ń abuse ọ̀pọ̀lọpọ̀ àwọn egbògi. Kò kí ń ṣe pé egbògi ni nǹkan ń ṣe, àwa la mọ̀ ohun tí egbògi kọ̀ọ̀kan tó kó sínú.
Ẹ̀yin ará ilé, tẹ́ bá gbàgbé, alálejò kan lórí ètò ńgbà kan tó ní kò sí irúfẹ́ nǹkan tí a fẹ́ mọ̀, pàápàá jùlọ nípa ìwòsàn, tá a bá ti lọ Google ẹ̀, ipa máa rí. Ẹ ti gbọ́n sìn, ẹni tó ní kó bá ra nǹkan 3,000, bóyá ayọ̀ kan kìíní yẹn, bóyá ₦20 náà.
Bí i ₦50 àbí ₦20 ní igi kọ̀ọ̀kan báyìí.
Wọ́n wá kó oní 3,000 ránṣẹ́ sí i, ẹ mọ irú ìpalára tó máa jẹ́ ń bẹ̀. Nǹkan tá a bá ń ṣe ìwádìí ẹ̀ lórí Google, lẹ́yìn tá a bá ṣe ìwádìí, ẹ jẹ́ ká tọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí lọ, kó lè ṣàlàyé fún wa síwájú sí i. Ẹ bàbá wa, ẹ kú atótónu àtàárọ̀. À ń sọ nípa àwọn àìsàn àìfojúrí ètí
àkóràn.
Àkóràn ẹ̀, pàápàá jùlọ bí a ṣe lè fi tọ́jú ẹ̀ ní ìlànà ti ìbílẹ̀. Ní ibi tí àbàdé yìí ń sìn, a mọ̀ pé wọ́n máa ní pé body volume àbí kí náà ń pè size, ó máa ń wà. Ṣé pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe sílẹ̀ yìí náà, irú ẹ̀yin tí ẹ fẹ̀ díẹ̀ yìí àti irú èmi tí mo ti ń rí báyìí, ṣé ìdíwọ̀n tá a máa lò ó, ǹjẹ́ ó lè lọ ní ìbámu ní ti bá a ṣe máa lò ní ti ìbílẹ̀ pẹ̀lú tòyìnbó yàtọ̀? Wọ́n lè ní tòyìnbó sì ká kan sí méjì. Ní ti ìbílẹ̀, ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé size mi ni máa lò tí ó sì size?
Torí ẹ̀ ló fi jẹ́ ní pé èèyàn gbọ́dọ̀ parọ́ fún ẹni tó ń tọ́jú ẹ̀. Ọ̀pọ̀ ìgbà tẹ́lẹ̀ mi bá wá sọ́dọ̀ akọ́ṣẹ́mọṣẹ́, á sọ pé ọ̀rẹ́ mi kan báyìí, ó ti kó àtọ̀ sí látara òun àtìyàwó ẹ̀, mo fẹ́ bá wọn ṣàgbo.
Èèyàn lè báyàn ṣe àgbo ẹ̀.
Ìwọ jẹ́ kọ́ ẹni tó fẹ́ ṣe nǹkan fún tó yẹ kí wọ́n fún ara ẹ̀ ló fẹ́ lò, jẹ́ kọ́ mọ̀ pé èmi nìkan ṣe Kọ́ wo bó ṣe rí, kọ́ fi ṣàlàyé bí ó ṣe máa lò fún ẹ.
Ìwọ gangan ló fẹ́ lò ó.
Pàápàá jùlọ àwọn àgbo tó bá ní ṣe pẹ̀lú pé èèyàn máa gbọ̀nsẹ̀. Àwọn egbògi míì wà tó yẹ pé kò sí ní ìpalára kankan kankan tó máa ṣe, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọn ò ṣe é lò bẹ́ẹ̀, àfi kéèyàn mọ ẹni tó fẹ́ lò Ká mọ bó ṣe máa ṣe ní ìwọ̀nba ìwọ̀nba.
Ìwọ̀nba tiẹ̀.
Ọjọ́ orí, stature àti bínú ẹni yẹn bá ṣe lè gbé nǹkan sí. Ọ̀pọ̀ ọgbà kan nítorí pé èèyàn lè fẹ́ lo 20 ml lẹ́kẹ́yàn yẹn mu, àbí pé 50 cl bí àpẹẹrẹ, bí ike Pepsi tó yẹ kó mu. Àmọ́ ní ìgbà àkọ́kọ́ ẹ̀ ní sọ fún ẹni bẹ́ẹ̀ kó lọ mu 50 cl, ẹ lè ní kó mú ìdajì. Nígbà tó bá mú ìdajì, tó bá sọ pé kò kọ́kún ò ṣe mí, mi ò rí nǹkan kan, Gbé sókè díẹ̀ sí, á fún ní nǹkan tí ó fẹ́.
ẹni kó gbé sókè díẹ̀. Ó yẹ kó lò.
But tó bá yẹ pé ìgbà tó ẹni kó lọ mu 50 cl direct, tó bá affect ẹ̀, kò ní dé di irú nǹkan.
Kò ní dé díẹ̀ Ẹ jẹ́ ní àkótán báyìí, àwọn oògùn kan wà, wọ́n ní omi la fi ń ṣe ìkan, snap gin náà fi ń ṣe.
Kò ní dé díẹ̀ mọ́.
Onígbà kan tí mo ní tọ́bẹ̀ ìrọ́ mi pé à ṣe máa ń mu gin? Mo ní tí bá mu gin, ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì mo ti mu gin. Àwọn ọ̀dà kí n lọ lo omi. Ǹjẹ́ gin ó ṣiṣẹ́ nínú oògùn ju omi lọ lákòótọ́?
Láwọn ibì kan, ó ṣiṣẹ́ ju omi lọ.
Wọ́n dẹ̀ ní ká má máa mọtí.
Bẹ́ẹ̀ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èròjà náà ló ní ohun tó fi pilẹ̀. Ohun tí wọ́n fi pilẹ̀ nǹkan ló máa ń determine irú ohun tí a lè lò fún. Irú tá a bá ń sọ pé omi, nígbà míì gan, ó lè jẹ́ omi jùlọ máa sọ pé ká lò tẹ́ẹ̀ ní lomi lásán, nítorí pé irú ohun tẹ́ ta kó pọ̀, òun ló máa jẹ́ kí àwọn bí àwọn tó lè fi ọtí ṣe ni àbí tó lè fi omi ṣe.
Ah, ọlọ́rọ̀ pọ̀ nínú ìwé 1 million, kì í ṣe ìwé kọ́bọ̀, torí ìwé kọ́bọ̀ ẹ̀tẹ̀lé ìwé kọ́bọ̀ mọ́ báyìí. Ẹ̀ wọ́n kàn sí mi ní agodo pé ah, ká máa ká máa kásálẹ̀, torí pé àkókò kò bá wa ṣọ̀rẹ́. Ọ̀rọ̀ pọ̀ tí bàbá wa fẹ́ bá wa sọ lórí àwọn bá ṣe lè ṣe ìtọ́jú ara wa, pàápàá jùlọ nípa ewé àti egbò, ewé àti egbò ìbílẹ̀, egbògi ìbílẹ̀. A tún máa gbìyànjú láti gbé wọn wá lóòrèkóòrè. Aṣáàdùpẹ́ pé a ti ń rí i pè láwọn tá a wà yìí tí ìlú Amẹ́ríkà ní ìtẹ̀ ìwà Nàìjíríà, jẹ́ káyọ̀ máa gbóhùn yín lẹ̀ káwọn arífi lò. Ẹ ṣe púpọ̀, àjíǹde ara máa jẹ yín. Ẹ gbogbo ẹ̀yin ará ilé, ẹ lè kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá, ó ti wà lórí Facebook. Ẹ mú yín sọ ṣáájú nínú ètò yìí. Ẹ lè bá a pàdé lórí YouTube wa, Kaftan TV, #Yorùbá, #KáṢàlàyé. Ẹ máa rí bẹ́ẹ̀, gbogbo àtúntẹ̀ ètò wa pátápátá òun ló wà ń bẹ̀. Lórí Instagram, Kaftan TV, ẹ máa rí wa ń bẹ̀. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé Adéjọkẹ́ Bákàrẹ̀, Adéjọkẹ́ Julian lórí Instagram, lórí Facebook, Bákàrẹ̀ Julian Adéjọkẹ́ lórí Facebook. Ẹ béèrè béèrè yín níbẹ̀. Ẹ lè bá mi pàdé lórí Messenger náà, ìbéèrè yín pàápàá jùlọ lórí nǹkan tá a gbéyẹ̀wò lónìí. Daddy, ẹ má bínú sí mummy tẹ bá rò pé bóyá ẹ fara kó nǹkan lára wọn. Mummy ò jáde lọ. Ẹ̀yin ọkùnrin wa náà, ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ kí ni olóòótọ́ aya kan àtẹ̀yìn kan ni. Ẹ̀yẹ ìranjú kiri ń tẹ̀ wá gbòòrò, ó wà nulẹ̀ ní sẹpẹ́sẹpẹ́ pẹ̀lú mummy lórí ètò Ká Ṣàlàyé lónìí. Àdúpẹ́ lọ́wọ́ yín pé agbékalẹ̀ àsè ó dùn lẹ́nu ẹ̀yin ará ilé. Ẹ bá wa pàdé ní ọjọ́ Ajé fún àkọ́tún ètò lórí Ká Ṣàlàyé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.